Ọ̀rọ̀ tí a ń gbé yẹ̀wò lọ́sàn-án tèní, ọ̀nà ni ọ̀rọ̀ nípa ẹ̀kọ́ tí Hajj kọ́ wa, ẹ̀kọ́ tí Hajj tí ó kọ́ wa. Hajj, gbogbo wa náà ni a mọ̀ pé ara orígun Islam ni, òní ẹlẹ́ẹ̀karùn-ún nínú orígun Islam. Gbogbo àwa tí a ti lọ, kọ́lọ́n kó gbà ní ìbádà fún wa. Gbogbo àwa tá a ti lọ, ọlọ́mọṣẹ́ ilé wọ̀ wa. Gbogbo àwọn ọmọ ẹ̀yà wa tí wọ́n sì wà ní Hajj nísìn ní Maka àbí Medina ni tí wọ́n ń gbìyànjú àti bọ̀ wálé, kọ́lọ́n kó bá wa fi sọ rẹ̀ sọ wọn, kọ́lọ́n kó gbà ní ìbádà fún wa. Nǹkan méjì à ń láti mú lọ́wọ́ nípa Hajj. Àkọ́kọ́ nínú ẹ̀, òun náà ni àǹfààní wo ní ń bẹ níbi Hajj. Ẹlẹ́ẹ̀kejì, ojúṣe wo ni a ní pẹ̀lú Hajj. Àwọn àǹfààní tí ń bẹ níbi ká ṣe Hajj pọ̀, àkà márùn fún wa. Nínú àwọn àǹfààní àkọ́kọ́, òun náà ni pé Hajj yóò fún wa ní àǹfààní àti ṣèrìn àjò. Kéèyàn sì máa ṣèrìn àjò nínú tó máa ń tún àlámọ̀rí yẹn ṣe ni. Ọ̀pọ̀lọpọ̀ gbàlẹ́rìí inú Al-Qur'an Al-Karim, Ọlọ́run ní kul siru fil ardi, ẹ̀yin náà rìn lórílẹ̀, ẹ̀ travel, fanzuru, ẹ wòye, ẹ sì wá jòkó pa sí local government yín. Ẹlòmíì local government náà ti bí, ibẹ̀ ló dàgbà sí, ibẹ̀ ló ti fẹ́yàwó, ibẹ̀ ló ti bímọ, ibẹ̀ ló ti ṣe, ibẹ̀ ló tún kú sí. Islam fẹ́ kéèyàn travel, kéèyàn jáde. Òwò náà lásìkò kan tí wàá fi iṣẹ́ rẹ lẹ́gbẹ̀ẹ́, mo fẹ́ jáde, mo fẹ́ lọ kí n tiẹ̀ bóyá ó travel lọ kí àwọn òbí rẹ ni, travel lọ kí àwọn èèyàn rẹ ni, ẹ̀gbọ́n rẹ ni, àbúrò rẹ ni, kíní kan ni, travel. Tó o bá wá níbi tó lọ, Hajj ńkọ́? Hajj ó fún wa láǹfààní àti travel. Ìtravel, gẹ́gẹ́ bí Imam Shafi'i rahimahullah ti máa ń sọ, ó máa ní kéèyàn máa travel, àǹfààní márùn kan bẹ́ẹ̀. Àkọ́kọ́ nínú àwọn àǹfààní yìí náà ni pé ìmọ̀ travel máa ń gbé ìrònú, ó máa ń gbé ìbànújẹ́, ó máa ń gbé okú ònú ọkàn yẹn ni. Ó bá rí i pé ilé kókó pọ̀, ọkàn rẹ fún pínpín, ò tiẹ̀ gbádùn ara ẹ̀, ọkàn ló ń bọ̀, ò tiẹ̀ lójútu ara ẹ̀, ọkàn sáà ronú gbogbo ìgbà náà ni. Yíyé ààyè padà, travel kò tiẹ̀ lọ díẹ̀. Kódà ń gbà bí máa ń ṣẹlẹ̀ láàrin lọ́kọ láya, ẹ bá rí i pé ìjà pọ̀ láàrin ẹ̀yin méjèèjì lọ́kọ àti ìyàwó aya, gbìyànjú àti travel. Ìgbà tó fi dé, ẹ mísì ara yín, ẹ̀yin ló mọ̀ bóyá ẹ nífẹ̀ẹ́ ara yín àbẹ́ ẹ nífẹ̀ẹ́ ara yín, ẹ mà. Èèyàn máa travel, ẹ máa gbé ìrònú, ìbànújẹ́, depression, ẹ máa gbé kúrò fún yẹn. Bẹ́ẹ̀ náà ni ìmáa travel máa ń lé òsì ìdànù ni. Tó bá ti travel, ọ̀pọ̀lọpọ̀ sí ẹ tó rò pé ó lè ṣe, tó bá débò míì wàá lè ṣe. Ojú tí ń tiẹ̀ níbi tó wà kò ní tiẹ̀ ń bò míì. Ẹlòmíì rìn dín mọ́lẹ̀ ìní òsì òfin kú òdìlé yín nígbà tẹ́ ẹ fẹ́ jáde. Bẹ́ẹ̀ náà ni tíyẹn bá ń travel, ẹ máa ń jẹ́ kéèyàn rí experience, yóò lé experience. Ẹlòmíì ó gọ́ kò sì mà nígbà tó jáde rí, tó lajú, tó bá ẹlòmíì gbé rí, ò rí náà, ò rí ta. Ìmọ̀ travel máa ń jẹ́ kéèyàn lẹ́kọ̀ọ́. Ẹlòmíì ò lẹ́kọ̀ọ́ àti báyàn gbé, yóò kàn máa kára náà ni, kì í fẹ́ ẹlòmíì. Ṣùgbọ́n tó bá ti káàkiri, tó ti báyàn gbé, ó bá Haúsá gbé, ó bá Yorùbá gbé, ó bá ọmọ Ìgbò gbé, ó bá Lárúbá gbé, ó bóyìnbó gbé, ìwọ náà ó rí i pé owó làámú mára, tolerance ó ní, ó mọ̀ bí yẹn ti máa báyàn lò, ó sì ní sùúrù. Lára àǹfààní tí ń bẹ níbi ìmáa travel, òun náà ni pé suhbatu majidin, èèyàn á máa báwọn èèyàn pàdé ńgbà míì tó jẹ́ pé èèyàn ẹ ara èèyàn lọ́lọ́run forí sí. Gbogbo tí ó bá ṣe fún wa, ìbára èèyàn kan náà ni ó ti ṣe. Tó bá travel nígbà míì, lèèyàn máa ń gbádùn àwọn èèyàn tó bá pàdé nínú business yẹn. Ah, wàá kàn tó rí business friend ni, ìyẹn tó máa ń ṣe báyìí, nǹkan báyìí lèmi náà ṣe ẹ̀ẹ́n, ah, ọ̀yà yá exchange number. Ibi tó ti bá pẹ̀lú mi pàdé nìyẹn. Ibi ọ̀rọ̀ ẹ̀sìn rẹ náà ni wàá mú ọ̀rẹ́, ah, ẹ tó tún lẹ́sìn jù mí lọ, ẹ ti dọ̀rẹ́, ẹ̀sìn tí ẹnu tó lékún. Ara àǹfààní tí ń bẹ ń bẹ Hajj ni èyí ó ra àǹfààní, gbogbo àǹfààní tí ń bẹ kéèyàn travel, èyí ó rí téèyàn bá lọ sí Hajj. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni pé ìtravel, èyí máa ṣe Hajj, èyí máa fún yàn láǹfààní àti dé gbogbo àwọn ààyè Islam tán máa dákọ̀ fún wa ní Maka, Medina, Kaaba tánàbí Ibrahim kọ́ aleyhi salatu wa salam, ibi tí gbogbo wa ń dájú kọ Kaaba pé táwọn bá dájú kọ kíbla, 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 ẹ̀yìn kémi náà tiẹ̀ débi kíbla ọ̀hún. Ẹ̀yìn anabi sallallahu alayhi wa sallam, ìlú tán ti bí òní Maka, ibi ó kú sí tán sí sí Ní Mẹ̀dínà tí wọn náà bá jókòó nu mọ́sálásí ànábì nu Mẹ̀dínà pé ẹ sọ ànábì ńbẹ̀ Rasulullah ńbẹ̀ o tún wá tán kọjá lẹ́gbẹ̀ẹ́ bíi sàárẹ̀ kẹ̀hìn síbi tán sí ànábì sí lélẹ̀, Abubakar ló wà ń bí, Umaru ló wà ń bí. Gbogbo tán sọ fún wọn látijọ́ yìí, Hajj àti umura ni ó fún wọn náà láǹfààní àti gbogbo nǹkan wọ̀nyí. Omi Zamzam ó yàtọ̀ sí gbogbo omi lórílẹ̀, torí pé omi tọ́lọ́run ní kí Jibril kó fẹsẹ̀ rẹ̀ lulẹ̀, omi náà wá sun jáde. Àtọ́dún tó ti wá sun jáde, omi wọn ò gbẹ́dẹ ní, omi yìí ò gbẹ́dẹ ní. Omi Zamzam sì yàtọ̀ sí gbogbo omi ayé. Omi tí yẹn lè fi ṣàdúrà ni, omi tí yẹn lè fi wá ìwòsàn ni lomi Zamzam. Maka náà ló wà. Ní Maka yìí wá ní ibi tá à ń kọjú sí kírun ní masalasi gangan, ibi tí Káàbà wà. Irun tó bá kí ń bẹ̀ ó ju 100,000 yìí tó bá kí ń bòmí lọ. 100,000 irun òní tá a bá kí níbi tí Káàbà wà ló fi ju gbogbo tá a bá kí ń bòmí lọ. Lọ́wọ́n náà fi sọ jókòó rò pé ah, èmi náà lọ lè ṣe umra o, àbí kí n lọ lè ṣe hajj, kí n tiẹ̀ láǹfààní àti kí irun ẹyọ kan ó wá ju 100,000 ó ti ń bá kí gbogbo ayé lọ. Àmì ìgbúrò fi bí ilẹ̀ mọ́sálásí ànábì, irun ẹyọ kan tí yẹn bá kí ń bẹ̀ ó lóore ju irun 1,000 tí yẹn bá kí ń bẹ̀ lọ. 1,000 times ló fi ju tí yẹn bá kí ń bò mí lọ. Tó o bá ṣe hajj àti umra, inú wọn ló fi láǹfààní yìí. Bẹ́ẹ̀ náà ni tó o bá ṣe hajj àbò ṣe umra, ibẹ̀ ló ti bá ìpàdé, ìkójọ, àkójọ fún gbogbo mùsùlùmí ayé. Kò sí ìkójọ kan tó dàbí ìkójọ hajj àti umra, torí pé ibẹ̀ ló ti rí gbogbo èdè tọ́lọ́run ọba dá, ìlú Mákà ló ti lè bá a pàdé. Gbogbo ẹ̀yà ènìyàn tọ́lọ́run ọba dá, ìlú Mákà ló ti lè bá a pàdé. Gbogbo èèyàn pátá ibi tán bá wọlé wa, ilẹ̀ ẹ̀rí ènìyàn kan, kò sí kọ́ńtírì kan láyé tẹ́ẹ̀ ní rí ẹ̀dá kan tó jáde ńbẹ̀ tó náà wá sí hajj, ibẹ̀ lẹ́tì rí. Kò sí níbòmíì mọ́. Wọ́n wá rí gbogbo ọmọ ìyá rẹ̀ nínú Islam, ah, àṣebí Islam wa tó lé wa tó lé léyìí. Ẹ wá wo ọmọ ìyá, èyí wá láti Russia, eléyìí wá láti China, eléyìí ọmọ Japan ni, mùsùlùmí sì ni, eléyìí láti Senegal, eléyìí láti Ghana, eléyìí láti Côte d'Ivoire, eléyìí láti bí. Wàá wá rí gbogbo lóríṣiríṣi níyì tó lè rí ń bò míì má. Iná ló fi jẹ́ pé tó bá ṣe hajj, ah, ó tí ì rí Islam dáadáa. Tó bá tí ì ṣe hajj àbí umra, ó lè rí Islam, ó lè rí dáadáa àfi kó ṣe hajj àbí kó ṣe umra. Lára àǹfààní tí mẹ́mẹ́, anabi sallallahu alayhi wa sallam, anabi ní hajj, gbogbo ẹ̀ṣẹ̀ tí yẹn bá ṣe Ọlọ́run kéèyàn tó ṣe hajj, gbogbo Ọlọ́run máa ń hà dànù. Gbogbo ẹ̀ṣẹ̀ tó o bá lè ṣe Ọlọ́run tó o bá ṣe hajj, gbogbo ẹ̀ ni wọ́n hà dànù. Ọjọ́ Àràfà, tó bá jọ ọmọ náà ni ẹ tẹ́lẹ̀, tọ́lọ́run ti kọ̀ndẹ́mù ẹ pé ọmọ náà lélẹ́yìí, lọ́jọ́ Àràfà wọ́n yọ iná òun kúrò lọ́rùn rẹ̀, wọ́n yọ iná òun kúrò lọ́rùn rẹ̀, wọ́n sì sọ ọdọ̀ ọmọ àlìjánnà. Iná ló fi jẹ́ pé gbogbo àwọn tá a bá lọ sí hajj, o ò gbúdọ̀ dárí hajj tán kó mọ wá wùwàkíwà, o ò gbúdọ̀ dárí hajj kó wá máa mutí, o ò gbúdọ̀ dárí hajj kó máa wá ta tẹ́tẹ́, o ò gbúdọ̀ dárí hajj kó máa wá ṣe sìnà, o ò gbúdọ̀ dárí hajj kó máa lọlé babaláwo, o ò gbúdọ̀ dárí hajj kó máa bá wọn ṣe bàbá àjẹ̀bú, o ò gbúdọ̀ bá dárí hajj kó tó máa jẹ rìbá, o ò gbúdọ̀ dárí hajj kó máa wà máa kírun, o ò gbúdọ̀ dárí hajj kó máa wà pálapàla. Gbígbà pé yóò múre tọ́lọ́wọ́n bá ṣe fún ni. Bẹ́ẹ̀ tọ́lọ́run ti sọ di professor tó wá padà sí school tó lọ́n fẹ́ bẹ̀ láti primary. Professor sì ni wá fẹ́ bẹ̀ láti primary. Bẹ́ẹ̀ ni ẹ orí Ọlọ́run ńláńlá ni kéèyàn ṣe hajj. Kò fẹ́ sí oore mí nínú Islam tó tó kéèyàn ṣe hajj, torí gbogbo ẹ̀ṣẹ̀ Ọlọ́run wà dànù. Ó wá gbọ́dọ̀ wá dé káwọn ẹ̀mọ́ ni, ah, ṣé bí alájì lẹ pé lágbájá, ebi alájà lẹ pé lágbájá, òní wá ń jó ń patí báyìí, òní wá ń múra báyìí tó jẹ́ pàlájà ni. Ah, ẹ dákun, kò sẹ́nì kankan tó gbọ́dọ̀ dárí hajj tí ò gbọ́dọ̀ má yí padà. O ò gbúdọ̀ dárí hajj kó má wàá di èèyàn tuntun, torí pé àtúbí ni ẹ́ ń gbọ́dọ̀ dárí hajj. Ẹ dákun, ẹ má jà ṣe ń tá a fi ba hajj wa jẹ́. Gbogbo ń tí a fi ba hajj wa jẹ́, Ọlọ́run dákun má jà lè dédìí rẹ̀. Ọlá tó tóbi Ọlọ́run. Lára àǹfààní tí ń bẹ ń bí hajj nìyẹn. Mùsùlùmí, ẹ wá rí ojúṣe wa nípa ọ̀rọ̀ hajj náà ní kíkà ọkọ̀ mọ ìpìsẹ̀ rẹ̀. Hajj yìí ọ̀ranyàn ni o, hajj ọ̀ranyàn ni o. Bó ìjẹ́ pé ká kírun ọ̀ranyàn ni, ọ̀ranyàn ni ká lọ sí hajj o. Ọlọ́ni walillahi ala nnasi hijjul bayti man istata'a ilayhi sabila. Gbèsè tó yí gbogbo èèyàn jẹ́ Ọlọ́run, òun ni kí wọ́n wá sílé òun Ọlọ́run láti wá jọ́sìn fún òun. Ọ̀ranyàn ni o. Kìí ṣe pé mò ń lọ tourism, kìí kó adúrú owó ìdí wa gbé lọ sí. Bẹ́ẹ̀ ni adúrú tó ń gbé lọ fẹ́ lọ lè fi sin lọ́hùn ni, ó fẹ́ lè fi sin lọ́hùn ni. Ẹlẹ́ẹ̀kejì tá a gbọ́dọ̀ mà Òun náà ni pé gbogbo ẹni tọ́lọ́run bá kádàrá hajj àti umra fún, ẹ mà pẹ̀lú Maka àti Medina wọ́n yàtọ̀ sí Nàìjíríà o. Èyí ẹ ṣe kébékébé ní ẹ bá lọ sáwọn ìlú wọ̀nyí o. Èyí ẹ ṣe rádaràda tí ẹ bá lọ sí Maka àti Medina o. Wọ́n yé ṣe Ọlọ́run Maka o. Ẹni tó bá ṣe Ọlọ́run Maka, eléri ibú àgbáyé ni. Eléri ibú àgbáyé lélẹ́yìn. Ó bá dé Maka tó fi Maka ṣe Ọlọ́run. Èyí ṣe Ọlọ́run Maka. Kódà ní Maka Medina, tó bá rí nǹkan, tó bá rí nǹkan tó sọnù, ó gbúdọ̀ mú o. Àbí tó bá fẹ́ fi wẹ́lọ̀ lókù. Ká tó máa sọ pé wà ló jí nǹkan yìí ní nǹkan. Àà, ó gbúdọ̀ lọ Maka kó lóò ní kírun. Ó gbúdọ̀ lọ Maka kó máa jà. Ọlọ́ni alhajju ashhurun ma'lumat faman farada fihinna alhajj. Ẹnikẹ́ni tó bá ti ń bọ̀ wá sí hajj, nǹkan mẹ́ta ẹ mójútó. Fala rafatha, àsìkò tó ń ṣe hajj lọ́wọ́ yẹn, ìwọ àti ìyàwó rẹ̀ gbúdọ̀ lábàṣepọ̀ kankan o. Wala fusuqa, o gbúdọ̀ ṣe Ọlọ́run lọ́nà kankan o. Gbogbo nǹkan bá ń pè ní ẹ̀ṣẹ̀ pátá, o gbúdọ̀ ṣe, kódà o gbúdọ̀ ronú kó ṣe Ọlọ́run ní Maka. Wala jidala, kódà o gbúdọ̀ jiyàn. Ó yẹ jiyàn Maka. Ẹ̀yin ṣe wá pẹ́ tọ́lẹ́tì báwọn, sẹ́yìn nìkan lẹ́wà ni àìsàn ó yà sọ́nà bòmí nípa ẹ̀dá tẹ́ bá ti wọ tọ́lẹ̀tì ẹ̀ mọ̀jà máa pẹ́. Wọn ò gbúdọ̀ báyẹn jà, ó gbúdọ̀ jiyàn. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ nǹkan mẹ́ta yìí. Anabi sallallahu alayhi wa sallam, anabi lẹ́nu tó bá ṣe hajj tí ò báyẹn jà, tí ò ṣe lọ́n, tí ò báyàwó rẹ̀ lásìkò tó ń ṣe hajj lọ́wọ́, tó bá padà dé, bí ijọ́ tí ìyá rẹ̀ ṣẹ̀ bí, bẹ́ẹ̀ ni ó ṣe rí níwájú Ọlọ́run. Bí ijọ́ tí ìyá rẹ̀ ṣẹ̀ bí ni ó ṣe rí níwájú Ọlọ́run. Ẹ dákun, gbogbo àtàbà lọ sí hajj àti umra fún hajj, tàbá lọ sí Maka fún hajj àbí umra, já mọ́lẹ̀ yìí lọ́wọ́. Bẹ́ẹ̀ náà sì ní tá a bá ń lọ kájẹ́káde yẹn wá dá àníyàn wá dá. Gbogbo ẹ̀yin tẹ́ ń lọ sí hajj, tẹ́ ń lọ nítorí pé ẹ fẹ́ kan yín Maka, àníyàn yìí ò dá o. Kìí sáré ẹ̀sìn ní ká kan yín Maka, kìí sáré ẹ̀sìn káwọn agbègbè alájà káwọn èèyàn sáà ti rí yín pé àwọn náà ti parí hajj. Tí wọn bá tó wá pè ọ ní alájì, wàá mọ wá bínú. Sáwọn èèyàn lọ lọ fún ni, àbí torí tọlọ́run, àbí torí ọ̀run? Tí wọn bá pè ọ alájì, ó máa bínú. Àbí tó fi ń sáwó jọ látijọ́ yìí náà ni pé gbogbo àwọn tẹ́ ẹjọ́ wà lẹ́nu iṣẹ́, àwọn tẹ́ ẹjọ́ wà ládùúgbò, gbogbo àwọn ọ̀rẹ́ rẹ, gbogbo wọn náà ti ń pè ní alájì làgbájá, alájì kalẹ̀, alájì Ibrahim, alájì kẹ Kọ́sìm, alájì kínní. Ìwọ nìkan ni ò sálàjì bíi tiẹ̀. Ìwọ náà fi ń ṣe wàhálà tó fi ń kówó jọ. Ájì àwọn èèyàn ló fẹ́ ṣe, nǹkan ṣe ájì tọ́lọ́hun o. Ẹja nìyẹn wá dá o. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní ta'ajjalul hajj, ẹ yára sí hajj ni o. Fa inna ahadakum la yadri ma ya'ridu lahu. Ẹnì kọ̀ọ̀kan yóò mọ tó lè ṣẹlẹ̀ sí o. O lè lówó lónìí kò mọ́ ní lọ́la o. O lè lálàáfíà lẹ́ni kò mọ́ ní lọ́la o. Àìtí ìfẹ́yàwó kìí ṣe yẹn nìdí tó fi lọ sí hajj. Tó bá ti lówó tó sì lálàáfíà, gbogbo ẹni tó bá ti lè bàlágà nínú ẹ̀sìn, tó ti dépò maturity, tó sì lówó hajj, tó lálàáfíà, dandan ni kó lọ sí hajj tó kò lè jọ́sìn fọlọ́run o. Ìwọ tó bá wá ní owó ṣùgbọ́n ò lálàáfíà tó lè fi ṣe hajj nítorí ogbó, ó ti dàgbà, àbí àìsàn ni, dandan ni kó rẹ́ lòmíì tí ó lọ lè bọ́ ṣe hajj. Ẹn tó wà á rán kó bọ́ ṣe hajj, ó gbọ́dọ̀ jẹ́ ẹn tó náà ti ṣe hajj títí ẹ̀ tẹ́lẹ̀. Dandan ni kó rẹ́yìn kan lọ kó lọ lè bọ́ ṣe hajj. Léwọ́ tó bá ti ṣe kí ni, olówó lóòótọ́, ṣùgbọ́n ò lágbára rẹ̀, ò lálàáfíà tó bẹ́ẹ̀, àbò ti dàgbà. Kódà èèyàn á máa bá àwọn òbí yẹn ṣe hajj pé àwọn òbí mi kan tó ń gbà ń kó láyé, erigun Islam wọn ò pé, wọn ò rí bí ṣe hajj. Nígbà tó o bá ti ṣe titi ẹ níwọ̀ ọmọ, bóbi rẹ náà ṣe titi ẹ, kò sí láì fi ń bẹ̀. O lè bá màmá rẹ ṣe, o lè bá bàbá rẹ ṣe hajj, kò sí láì fi níbẹ̀. Èèyàn máa ń yára ṣe ni. Èyí tí ìfẹ́yàwó kì í ṣèdí tààfin ní ṣe kí ni ṣe hajj. Èyí tí ìkọ́lé rárá o. Tó o bá ti lágbára rẹ̀, tètè lọ ni o. Kì í ṣe tourism, ìjọsìn ni o. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní tabi'u bayna al-hajj wal umrah, hajj àti umrah, ẹ gbìyànjú ẹ máa ṣe é lera wọn bọ́lọ̀ ń bá bòyìn lágbára rẹ̀, torí pé méjèèjì wọn a máa lé òṣì dànù ni, wọn a sì máa lé ẹ̀ṣẹ̀ dànù. Òṣì yìí sábà táyàn tọ́lọ̀ ń bá ṣàǹfààní fún yàn tó ń lọ sí hajj, ó tún lọ ọdún mi, ó tún lọ sí umrah. Ibi àdìfì kan tó bá tiẹ̀ wá tóbi, ẹ má jẹ́ ó kọjá ọdún 5 tó yóò fi padà lọ sílé Ọlọ́run. Nínú àdìfì kùdìsí, wọ́n ní Ọlọ́run ní àá abẹ́ rẹ̀ rù mí èyí tí mo fún lówó, tí mo sì fún lálàáfíà, ọdún 5 sì ń kọjá, kò sì wá kí èmi Ọlọ́run, kò wá lè mi, ó má pàdánù o. Ọdún 5 sì ń kọjá tí mo sì kẹ́ ẹ, tí mo rọ̀ ọ́ lọ́rọ̀, tí mo sì fún lálàáfíà, Ọdún 5 wá kọjá, kò wá wálé mi Ọlọ́run, kó wá ké mi Ọlọ́run, ó má pàdánù o. Àwọn àfáà kan ní ó dáa púpọ̀ ká má jò ó ju ọdún 5 lọ, tọ́lọ́run bá ti fún wa lágbára rẹ̀, kó tún ṣe hajj mi. Tó bá wa lágbára hajj, ṣe umura. Inú tá a gbọ́dọ̀ wà mọ̀ náà ni pé wọ́n tó bá ti fẹ́ ṣe, tó bá ti mọ̀ pé hajj jọ́ràn yẹn fún ẹ, dandan ni múra kalẹ̀ láti sin àti sílẹ̀ yẹn ti máa múra rẹ̀ kalẹ̀, máa dáwó yẹn kalẹ̀, torí pé àti kówó yẹn jọ lẹ́ẹ̀kan náà ó lè fẹ́ ṣòro fún ẹ díẹ̀. Máa dá kalẹ̀ láti sìn. Àwọn báńkì míì wà tá máa ń gba tán ní hajj account tó lè máa dáwó sí wọn lọ́wọ́ díẹ̀ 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 díẹ̀. Èmi bá wọn ṣiṣẹ́ òun ìṣepolówó wọn, ó wà wọn kan náà ni wàá máa dá díẹ̀ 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 díẹ̀. Bẹ́ẹ̀ náà ni state ló fẹ́ bá lọ ni, kò ní pẹ́ nísìnyí tíjọba tó ti gbé jáde iye tẹ́ ẹ máa san àti ibi tẹ́ ẹ máa san sí. Àbáwọn international ló fẹ́ bá lọ, tó bá wá fẹ́ bá wọn travel agents àbí agencies lọ, ẹ wò wọ́n dáadáa o, ẹ wo service wo náà ń provide, ẹ wá wo àwọn àfáà wo ni wọ́n ń tẹ̀lé wọn. Ẹ má jẹ́ kí ẹ má tẹ̀lé àwọn travel agency tó jẹ́ yí pé àwọn àfáà tí wọ́n ń kó lọ ẹ̀sìn òyí wọn, àwọn àfáà tí wọ́n mọ súnà, tí wọ́n mọ ìlànà dáadáa, ẹ má kó wọn, ẹ má tẹ̀lé wọn, torí pé kí ni wọ́n lè bá ájì yín jẹ́. Oríṣiríṣi láàrin tí ń ṣe lọ́jọ́ àràfà, ọjọ́ àràfà oríṣiríṣi ní ń ṣẹlẹ̀, àwọn kan bá ájì yín jẹ́. Ìwọ nù wà ní màá tó ń fẹ́ lọ lè ṣe o gbúrọ̀ kó bíi 10 million, 12 million kalẹ̀ kó ń lọ sí ájì, kó wọn náà má wàá mọ tó ń ṣe. Ọwọ́ aláwọn àfáà kan ni. Ọlọ́run ò ní á tẹ̀lé àwọn àfáà ní gbogbo ọ̀nà, àwọn àfáà máa tọ́ wa sọ́nà ni. Bẹ́ẹ̀ ni ìwọ náà gbúrọ̀ wá nímọ̀ díẹ̀ nípa ẹ̀sìn rẹ, tó jẹ́ kó wọn ó máa bíúdi ní tó bá fẹ́ ṣe, tó máa bíúdi ẹ̀ lé lórí gbogbo ẹ̀kọ́ ló gbé láwọn àfáà lọ́rùn. Ọlọ́run ti ní kára, ó gbúdọ̀ prepare láti kà nípa kíni o, nípa tó fẹ́ lè ṣe ní hajj. Ẹ̀dàkọjá ń mélé yìí lọ́wọ́, èyí tá a wí kọ́lọ́n kò fi ṣe wá láǹfààní. Ní ìparí, òun náà wá ní pé gbogbo ọ tó bá ti wá ṣe hajj rí tó ti yọ zakat, nǹkan ń ṣe é o. Ó túmọ̀ sí pé àgbọ́yé ẹ̀sìn rẹ̀ mẹ́hẹ̀. Kò sẹ́ni kankan tí ó lówó kóńkówó hajj kalẹ̀ àfi kó jẹ́ pé o ti ń yọ zakat ni o. Tó o bá ti lè lówó tí èsì pọ́n rẹ lọ́wọ́, ìwọ ló kó ara rẹ kalẹ̀ kí mo lọ sí hajj, ó túmọ̀ sí pé dandan ó ti gbúdọ̀ máa san zakat. Tó o bá ti máa san zakat, dákun lọ́lẹ̀ bá àwọn àfa kan ṣàlàyé fún ẹ bó ti máa yọ zakat yẹ, ọ̀rọ̀ yìí ò tí ì yé ẹ nìyẹn. Ìwọ tó o bá sì lọ sí hajj, sọ ma pé hajj orígun ẹlẹ́ẹ̀karùn-ún ló jẹ́ nínú Islam. Wo orígun alákọ̀ọ́kọ́ o, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin, bíi pé wọ́n pín sára rẹ kó o tó lọ lè ṣe ẹlẹ́ẹ̀karùn-ún o. Ṣàádà rẹ, tàwíìdì rẹ sódúró, ìrun rẹ sódúró. Tó o bá kírun tó lọ lè ṣe hajj, ó lọ lè mọ̀lú ni o gbẹ̀ntì ẹ bá kírun o, àbí kó ọkọ̀ tú bá ń belé yìí náà kó bẹ̀rẹ̀ sí ní kírun. Ó gbọ́dọ̀ máa gba àwẹ̀, ó gbọ́dọ̀ yọ zakati ẹ kó tó lọ lè ṣe hajj. Ẹ̀dá kùn kámílẹ̀ yìí lọ́wọ́, èyí tá a wí kọ́nà kó fi ṣe wá láǹfààní. Gbogbo àwa tá a ti lọ hajj, Ọlọ́run dákun má ṣe ilé wọ̀ wá o. Gbogbo àwa tá a ti lọ, kọ́lọ́n kó gbà ní ìbádà fún wa. Gbogbo àwọn ọmọ ya wa tán sì wà ń bẹ́ ń sìn, kọ́lọ́n kó bá fi sọ rẹ̀ sọ wọn, kọ́lọ́n kó gbà ní ìbádà fún wọn.